Ṣe tún ṣe bẹ́ẹ̀ ọ bá ṣe yìí tán, ẹ tún ṣe míì sí i. Àṣeṣe tún ṣe. Ọjọ́ ńlá lọ́jọ́ abínisáyé jẹ́, ọjọ́ mánigbàgbé ni. À ń dáwọ́ ìdùnnú pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Adékúnlé Lawal Olókì, ọmọ Olókì lóde Òṣogbo, pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún, arápápá ńlá bẹ́tu, ibi gìjàgìjà là bẹ́kùn, òjòjò oníṣòwò kó má lè nájà kókókó lára ọ̀tá ń le. Ẹ ti ṣọdún yìí nínú àlàáfíà, ẹ ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ìlera pípé láṣẹ Èdùmàrè. Tẹ́bí tará àtọ̀rẹ́ ló ń dáwọ́ ìdùnnú pẹ̀lú yín lónìí, torí pé wọ́n ní béèyàn ò bá fẹ́ ni kì í wòran ẹni. Màmá wa Adéyínká Lawal Olókì, ẹ máa wọlé bọ̀.
Èmi Mrs. Adéyínká Lawal Olókì, ìyá Professor Adékúnlé Lawal. Mo fi àsìkò yìí kí Adékúnlé Lawal, ọmọ tí mo bí láti inú mi, ló kú oríire ọjọ́ ìbí ẹ̀. Á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú ayọ̀, òmìnira, àlàáfíà, ẹ̀mí gígùn, kò ní fàìsàn lògbà. Ó ti ga kò ga mọ́, kò ní jẹ́ tiẹ̀. Ó ti lówó kò lówó mọ́, kò ní jẹ́ tiẹ̀. Gbogbo ibi tó bá fọwọ́ sí, ibẹ̀ ló máa máa já sí rere. Nǹkan kan ò ní ṣe àwọn ọmọ ẹ̀. Àgbẹ́kẹ̀lé ẹ̀ á máa já sọ́pẹ́, á máa já sáyọ̀, á máa lo àyọ̀ lọ́nà gbogbo. Ìrìn àjò tó wà yẹn, wọn ò ní fi pa mí lẹ́kún o. Ó máa máa ga ni o nínú owó, nínú ọlá. Kò ní jẹ oúnjẹ àjẹkù tẹ́gbẹ́ bá jẹ. Tẹ́gbẹ́ bá ti náwó, ó máa máa ná ni. Tẹ́gbẹ́ bá ti ń lọ́lá, ó máa máa ní ni. Wọ́n jọ máa fowó lògbà ni. Wọ́n máa jọ máa fọlá lògbà ni. Á ṣe àṣeyọrí lórí gbogbo ìdáwọ́lé ẹ̀. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, my love. Happy birthday to you. I wish you many happy returns of ọmọ Ọ̀ṣun, ọmọ Ajíbálẹ̀ sọ̀rọ̀, ọmọ ṣàkìtì wọ̀nyìnwọ̀nyìn, ọmọ aṣọ òbárò, obìnrin jówúrẹ̀ rẹ̀, ó fowó bá ṣe ẹ̀jẹ̀, ọmọ abúnibúnabẹ tíwọ̀tíwọ̀tì, ọmọ màrà, ọmọ ló ta ó ta ní mọ̀bọ̀ fọba ṣẹ̀rí, àkínílé ìyá ká má ní ti bàbá. Ọmọ Ìjẹ̀bú Òde ajagbalúra, ọmọ Àwùjalẹ̀, ọmọ aníkílẹ̀ àṣà ògùn, ọmọ abògùn sákàràkà lọ́jà, ọmọ ọ̀sẹ̀gùn sámúnimúni, wàá ṣe lúgba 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 ọdún láyé.
Ní ayé yìí, ẹni lò ní kù ní àìsàn. Happy birthday.
Happy birthday to you, ọkọ mi, olówó orí mi Àkànní. Ìgbà ọdún ọdún kan ni, ọmọ òròkè àsálà, ọmọ ṣàkìtì wọ́n ìwọ̀n ìlaṣọ ògbárò, ọmọ àṣebàjẹ́ ṣe bí tòun là ń wí, ọmọ àṣebúburú ẹ̀kú ara fu. I hope you get all the happiness in the whole world and I wish you a very wonderful birthday.
Happy birthday to you, Professor Oloki. I am wishing you long life and prosperity. And I also want to thank you for all you are doing for local brands, especially Lade Nigeria. All of us at Lade Nigeria are celebrating with you. We pray that Almighty God will support and bless you more. Thank you.
Happy birthday, Professor Lawal Olókì. Ẹ kú ọdún o, ìgbà ọdún ọdún kan ní o, òkè òkè lẹ máa máa lọ o, long life and prosperity.
Happy birthday to you, sir. Long life and prosperity. Ìgbà ọdún ọdún kan.
Kórìjẹ́ ṣàmọ́dún lókè èèpẹ̀. Ifá ní bá a bá dógùn dámúrúgbè sílẹ̀ lẹ̀, ọmọ wa fẹ́ jẹ, ọmọ wa fẹ́ mu, ọmọ wa fìdí ọ̀rẹ́ rẹ̀ balẹ̀ nímọ̀ rẹ̀. Ìfàdé tònítòní, adífá fún Olódùmarè, ọba ṣòun abata kárí ayé, kò mọ̀mọ́ sí ń tọ́lọ́run ò lè ṣe, bó bá sòjò àṣọ̀dá, amúkan òtútù, àṣekàndà bí ọyẹ́, láṣẹ Èdùmàrè, ẹ ò ní fàìsàn lùgbà. Ìgbà ò ní dàrú mọ́ yín lọ́wọ́. We celebrate with you, long life and prosperity. Ìgbà ọdún ọdún kan ló máa jẹ́ fún yín. Láti lè ṣe Òmíràn Media Concept láti sọ wípé pẹ́pẹ́pẹ́ lowó ṣarọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, ẹ ó tẹ̀lé yìí pẹ́. Happy birthday to you, sir. Long life and prosperity. Congratulations.
Ọjọ́ bí ẹni ẹ